TV wòsùwòbí.
Ọmọ bíjọra àṣìlá àṣìwọ̀n tó ń lọ sí. Ògbọ́n tí màmá máa ń wí. Wọ́n ní aláwọ̀ ojú òní tiẹ̀, ọmọ yìí ó dọ́wọ́ ẹ o. Màá lẹ́mi mo bí ó dọ́wọ́ lọ́wọ́ o, ó dọ́wọ́ lọ́wọ́. Lọ́lọ́ lọ́wọ́ bá ìkéde ní ìta o. Wo bí ojú òní tiẹ̀ yóò ju ìyá mi o. Kàkà tó ọmọ olóore jù yìí sí kòtò mọ̀nàmọ́ná àṣìṣe mọ́lẹ̀ fún ẹ̀ àmì ọ̀dà lórí ẹ̀rí ẹ̀. Wo ojú owó bó ṣe rọ̀. Ọmọ ìlú ẹgbẹ́ ní jábù òde ọmọ àbáyọ mi o. Ọmọ ìlú ẹgbẹ́ ní jábù òde ọmọ àbáyọ mi o. Yàrá ìfẹ́, yàrá ìfẹ́. Àyìnká mọ́ dáadáa ó mi. Yàrá ìfẹ́. Mọ́ dáadáa mi lọ́lọ́ máa ó mi.
Yàrá ìfẹ́.
Àyìnká àdé, Àyìnká àdé. Mo kíra kí ẹ, Àlàjá Kádíjà ọmọ kú lédè màmá rẹ̀. Ẹkùn òye, àdúrà ló wáyé. Ẹkùn òye o,
àdúrà ló wáyé.
Ẹ jẹ́ ká ṣàdúrà fún màmá o.
Ẹ jẹ́ ká ṣàdúrà fún màmá tó dára yẹn.
Ó kọlu ẹ̀sìn ọmọ rẹ̀. Aláṣẹ Ibre sísẹ. Aláṣẹ sísá. Lásìárẹ̀ náà Àdìgún máa rárá. Àdìgún máa wọlé láti ní. Àgbàwọ̀ àgbàwọ̀ báwọlẹ̀ wà mọ́ o. Àdìrà sákìrì mi. Umbrella wẹ́ni gbẹ́jọ́ máa pa Àlàjì Rasaki lábíjọ́ máa wọlé. Àdùnní Adé. Àdùnní Sùnì yàtọ̀. Sùnì yàtọ̀ ní Málẹ̀. Àsìkò tí gbogbo wa ń dúró dèrè. Ó ní nǹkan tí ń jẹ́ súnlẹ̀ mọ́nà mi ò mọ̀ ẹkúnlé mi. Wọ́n ṣe táyà yóò yẹ mọ́. Síyẹ́sì jìnnà dì. Tó wá sí. Gbogbo mọ̀pọ̀tù. Bítù mọ́ kí ẹ ṣe. Síbí mọ́ kí ẹ ṣe. Láyé lórí ọ̀yọ́ kan mi o. Ìwé ṣẹ̀ra ìfẹ́, ṣẹ̀ra ìfẹ́. Wọ́n ní kí gbogbo wa. Mario, wọ́n ṣe okó àdúró sí
ṣẹ̀ra ìfẹ́.
Ọmọ ọlọ́jà gbọ́. Ẹ máa bá mi kíkà sí mò.
Ṣẹ̀ra ìfẹ́.
Àbúrò bá dọ̀ sùn mú. Alábí akéhìn ìsìnkú mi ń kọ́. Túnjẹ òye kò kúkúrú láéláé. Ìyẹn sì jìnnà dùn báwo lẹ́ mọ́ra àbá ó sẹ́wọ̀n nílẹ̀. Àyìnkẹ́ Adé, Àyìnkẹ́ Adé. Ọmọ bíbúra àti ńlá Àyìnkẹ́ Adé. Owó mọ̀ lánàá mi Àyìnkẹ́ Adé. Ọ̀dàdà mi yẹn lánàá mi Àyìnkẹ́ Adé.
Ẹ wo, ẹ bá gbọ́ rárá, kábíyèsí Àyìndé ọmọ Akínsọ̀yà ó kájú ẹ̀ táwọn ò bá kájú yíyá níyà. Kókó Zaria, Kókó Sábà, bọ́dà mi. Ó wá kó ẹyọ kan ibi tá a máa fi parí ẹ̀ ẹlẹ́kẹ̀rin ẹ̀ lọ yìí márùn náà lọ. Dodo. Hey! Oh! Owó yìí ṣe kí ni ó di mẹ́ta. Kókó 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 zagaza. Are they alright? We just drop out from London. You know what we're saying it? It's cold over here. We not in Nigeria. Ladies and gentlemen, I present to you ẹni tí ó fẹ́ kọ́kọ́ jó nígbà tí gbogbo àwọn èèyàn wọn máa bẹ̀rẹ̀ máa tẹ̀lé wọn. Àwọn náà ni Alhaji Abdulateef Ọláyínká Augusto. Hunter TV, I see you, my brother. You're welcome. On the 27th, Yati Party. Ẹ̀yin wo lẹ́ ń lọ? Alhaji Yati Party on the 27th. Àmàjọ wà bẹ́ẹ̀ ni ọdún ayọ̀ ni.
Ìdílé mi tó ní nǹkan. Alájà láwùlá àti ní ọ̀dọ̀ tí wọ́n ń gbé. Adé alẹ́gbẹ́ kò pé kò pé ọ̀gá òkúta làwọn ọmọ nínú olórí ní sáà yìí wà sí láéláé.
Kò ì pé ọ̀gá ọmútàlá òwò nínú ẹgbẹ́ olórin ìsà ìhò àti láíláí.
Ẹ kí mi kú ọ̀rọ̀ ajé.
Jésù wa.
Bóyá tí pọ́ǹpì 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 tí pọ́ǹpì. Egungun kò má jẹ̀yẹ̀ gbẹ̀yìn ẹ̀rọ. Àkísà òní wáyé gbẹ̀yìn aṣọ. Egungun kò má jẹ̀yẹ̀ gbẹ̀yìn ẹ̀rọ.
Àkísà òní wọ̀nyẹ̀ gbẹ̀yìn aṣọ.
Àdúrà lọ́yẹ̀ ò àbí sáyọ̀. Ọmọdé alẹ́gbẹ́ lọ́rọ̀ Èkìtì o. Nice, ó tún ti dé. Mo máa padà fún ẹ lórúkọ bàbá alágbòjòdì, ìwà sí bàbá aláríyá. Àti Jẹ̀bú, àti Fẹ́mi Adébáyọ̀. Mo mọ̀ yín. Egungun kò má jẹ̀yẹ̀ gbẹ̀yìn ẹ̀rọ. Àkísà òní wọ̀nyẹ̀ gbẹ̀yìn aṣọ. Àdúrà lọ́rọ̀ rẹ̀ ò wá bí sáyọ̀ rẹ̀. Ọmọdé alẹ́gbẹ́ lọ́rọ̀ Èkìtì o. Ẹni Ọlọ́run ní ṣàánú. Bára yóò kò wá jẹ́. Kára yóò bára ẹ̀ lọ́la. Láti Báyọ̀ ṣàánú o, àkísà òní
wọ̀nyẹ̀ gbẹ̀yìn aṣọ.
Mo kí ẹ bàbá pamọ́ ó lẹ̀ bàbá pa. Ó dà yàtọ̀ yó àṣàbí adé lórí ẹ̀rí ẹ̀ ọ̀tọ̀pẹ́tọpẹ́. Òṣèlú káyàtù ọmọbìnrin ọlọ́dìdẹ ẹ̀jẹ̀ sílẹ̀ wọ́ọ̀nà láti lọ́nà Wọ́n lọ sí ìyá òyìn o. Wọ́n ti ọmọ lọ́jọ́ onídàbà ọjọ́ ní. Yóò bá ìyá yìí wà láàyè. Ìyá àwọn boys. Wọ́n fi àwọn boys. Oyó, oyó. Oyó. Padà sí burúkú kéré tóbi tó bá yà lọ́dọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.